Mo láyọ̀ pé ẹ darapọ̀ mọ́ GCK ojoojúmọ́ tòní. A máa ń wo iṣẹ́ ìyanu àti àánú Ọlọ́run níbi ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì àtẹ̀yìnwá. Nítòótọ́, Ọlọ́run jẹ́ olótìtọ́. Jọ̀ọ́ farabalẹ̀ bí a ṣe ń tẹ́tí sí ọ̀mọ̀wé WF Kúmúyì bí wọ́n ṣe máa bá wa sọ̀rọ̀ nípa òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Nínú Jeremiah orí 32, mo ń kẹsẹ̀ 17. Jeremiah orí 32 ẹsẹ̀ 13. A Olúwa Ọlọ́run, wò ó, ìwọ tí ó dá ọ̀run àti ayé nípa agbára ńlá rẹ àti nínà apá rẹ, kò sí ohunkóhun tí ó ṣòro fún ọ. Bó ṣe wà níbẹ̀ yẹn lálẹ́ yìí, jẹ́ kó yé yé ọ pé kò sí ohun tí ó ṣòro fún Ọlọ́run. Yóò fọwọ́ kan ọkàn rẹ, yóò yí ayé rẹ padà, yóò mú ọ agbára rẹ lára dá, yóò dá ọ nídè kúrò níwọ̀ gbogbo agbára ibi, nítorí wípé kò sí ohun tí ó ṣòro fún Ọlọ́run. Mo fẹ́ kó wo ìsopọ̀ láàrin ẹsẹ̀ yìí àti ẹsẹ̀ 20. Ní ẹsẹ̀ 20, ó wí pé ẹni tí ó gbé àmì àti iṣẹ́ ìyanu kalẹ̀. Ó gbé àmì nítorí pé kò sí nǹkan kan tó ṣòro fún un. Ó ti wá gbé àmì àti ìyanu kalẹ̀ ní Íjíbítì lọ́pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Níbikíbi tó wà lálẹ́ yìí, agbára tó ṣe iṣẹ́ àmì àti ìyanu ó ń bọ̀ wá sọ́nà rẹ lórúkọ Jésù. Ó wí pé títí di òní yìí, àmì àti ìyanu ní ìgbàanì. Ó wí pé títí di òní yìí, àti lára Ísírẹ́lì àti lára ènìyàn mìíràn tí ìwọ ti ṣe orúkọ rẹ fún ara rẹ gẹ́gẹ́ bí ó ti rí ní òní yìí. Àmì àti ìyanu yóò fọwọ́ kàn níbẹ̀. Wo ẹsẹ̀ 21, ẹsẹ̀ 21, tí ó sì ti fi àmì àti iṣẹ́ ìyanu àti ọwọ́ agbára àti nínà apá àti ẹ̀rù ńlá mú Ísírẹ́lì ènìyàn rẹ̀ jáde ní ilẹ̀ Íjíbítì. Ó fi àmì àti ìyanu mú ọ jáde kúrò nínú òkùnkùn. Àmì àti ìyanu ó fi mú ọ jáde kúrò nínú àìsàn. Àmì àti kúrò nínú àjálù bòbòrò pẹ̀lú àmì àti ìyanu. Ó mú ọ kúrò nínú ibi pẹ̀lú àmì àti ìyanu. Ibikíbi ohun búburú búburú tó wù kó dí ọ sínú ìdè, ní kété tá a bá ṣe àmì tó kẹ́yìn nínú àkókò àdúrà, yóò mú ọ jáde. Ó wá sọ fún wa, ó ní pẹ̀lú nínà apá rẹ̀ àti pẹ̀lú ìyanu ńlá. Ẹ̀rí eléyìí ní ẹsẹ̀ 20, àmì àti ìyanu. Ní ẹsẹ̀ 21, àmì àti ìyanu. Jẹ́ kí n so papọ̀ pẹ̀lú ẹsẹ̀ 27. Wò ó, èmi ni Olúwa. Báyìí, ní àwọn ẹsẹ̀ tó ti kàn tá ṣáájú, Jeremiah ló ti sọ nípa Ọlọ́run. Ó sì wí pé Ọlọ́run ní agbára, Ọlọ́run ní ipá, Ọlọ́run ní ẹni tó tó. Ó wá sọ wípé nípasẹ̀ àmì àti ìyanu ní ilẹ̀ yẹn, ní ilẹ̀ yìí, tètè di ìsinsìnyí, Ọlọ́run ti ń fi agbára rẹ̀ hàn. Jeremiah ó ti ń sọ̀rọ̀ nípa Ọlọ́run Elédùmarè. Ọlọ́run Elédùmarè fúnra rẹ̀ wá fẹ́ sọ̀rọ̀. Ó wá wípé wò ó, èmi ni Olúwa Ọlọ́run. Òun ni Ọlọ́run nígbà ní ní Íjíbítì, òun ni Ọlọ́run ní Bábílónì, òun ni Ọlọ́run ní Ísírẹ́lì. Ṣùgbọ́n nísinsìnyí, lónìí yìí, ní wákàtí yìí gan, níbi tá a wà yìí, pẹ̀lú ìwọ tó wà níbẹ̀ yẹn, pẹ̀lú èmi níhìn yìí, èmi ni, kì í ṣe pé látẹ̀yìnwá o, ṣùgbọ́n nísinsìnyí, nítorí pé Ọlọ́run ọ̀kan náà ni. Ó ní èmi ni Ọlọ́run, èmi ni Olúwa, èmi kò yí padà. Jésù Kristi òun kan náà ni lánàá àti lónìí àti títí láéláé. Báyìí Olúwa fúnra rẹ̀ ó wá ń kéde rẹ̀ sí etí rẹ̀ báyìí. Ó wí pé wò ó, wàá wò ó, mo ní ìwọ yóò rí nǹkan, wàá rí agbára. Agbára yóò tó ayé rẹ wá níbẹ̀ yẹn lónìí, yóò sì ṣe ìyanu, ohun tó tayọ òye ènìyàn, ohun tó Gèdè ohun ìyanu nínú ayé rẹ lálẹ́ yìí ní orúkọ Jésù.
Ìfẹ́ Ọlọ́run a sì máa yani lẹ́nu. Àwọn ohun kan wà tí a ti kọ́. Àkọ́kọ́, ìfẹ́ àti àánú Ọlọ́run kò láfiwé o. Wọ́n ń ṣàfihàn ọkàn Ọlọ́run sí ènìyàn nígbà gbogbo. Ìkejì, ìfẹ́ àti àánú Ọlọ́run kò lódiwọ̀n. Ọkàn wa kéré púpọ̀ láti mọ títóbi ìfẹ́ ńlá Ọlọ́run. La bá pa á tì. Ṣùgbọ́n jẹ́ ń bi ọ́ lónìí. Ṣáwa lè ti torí pé irun kún sórí ká gé orí kúrò bí? Àbí torí pé o ò lóye ohun kan ká ní ikú ló kàn? Rárá o. Ìkẹta, o lè mọ ìfẹ́ Ọlọ́run tí o bá gbàgbọ́. Ìwé Róòmù orí 15 ẹsẹ̀ 13 wípé ǹjẹ́ kí Ọlọ́run ìrètí kí ó fi gbogbo ayọ̀ ohun àlàáfíà kún yín ní gbígbàgbọ́. Jẹ́ ká padà sínú ìgbaniníyànjú yìí.
Ó wí pé wò ó, èmi ni Olúwa Ọlọ́run gbogbo ẹran ara, ẹran ara tèèyàn dúdú, gbogbo ẹran ara, ẹran ara taláwọ̀ funfun, gbogbo ẹran ara, ẹran ara àwọn ará Amẹ́ríkà, gbogbo ẹran ara, ẹran ara àwọn ará Russia, níbikíbi tó bá wà, ní gbogbo àgbáyé, ní ibi gbogbo, Ọlọ́run gbogbo ẹran ara, ohun kan á wà, ohun kan á wà tí ó ṣòro fún mi bí? Mi ò gbọ́ ìdáhùn rẹ o. Ẹ wo àwọn ọ̀rọ̀ méjì yìí, ọ̀rọ̀ méjì yìí. Ǹjẹ́ ohun kan yí padà pé kò sí ohunkóhun kankan tó ṣòro fún ọ lónìí lálẹ́ yìí o? Kò sí ohun tó ṣòro fún Ọlọ́run wa lálẹ́ yìí. Ìpele kípele ẹ̀ṣẹ̀ tó wù kó wà, tí ó bá tiẹ̀ dàbí ẹni pé o jẹ́ ẹlẹ́ṣẹ̀ tó burú jù lọ, ẹlẹ́ṣẹ̀ ọ̀daràn tó burú jù lọ, olubi ẹ̀dá tó burú jù lọ, mo mú ìròyìn ayọ̀ tó wá lálẹ́ yìí. Olúwa yóò yí ayé rẹ padà, yóò gbọ́ ọ́ là, yóò sọ ayé rẹ di ọ̀tun, yóò yí ayé rẹ padà, nítorí wípé kò sí ohun tí ó ṣòro fún un báyìí lálẹ́ yìí. Àìsàn káìsàn, àìlera kí àìlera, agbára kágbára tó bá ń dẹ́ ẹ lóró tó rìn ọ́ mọ́lẹ̀, agbára Kristi eléyìí tí kò mọ tí kò ṣeé ṣe, agbára tí kò mọ tí kò ṣeé ṣe yóò fọwọ́ kàn lálẹ́ yìí, yóò mú ọ lára dá lálẹ́ lórúkọ Jésù. Báyìí nínú Máàkù orí 9 ẹsẹ̀ 23, eléyìí wà fún ẹ wípé bí wàá bá so papọ̀ pẹ̀lú Olúwa lálẹ́ yìí, tí wàá fọwọ́ kan Olúwa lálẹ́ yìí, tí wàá gba Olúwa gbọ́ lálẹ́ yìí, o gbọ́dọ̀ gbé iṣẹ́ ìyanu, àmì àti ìyanu padà lọ sí ilé ní orúkọ Jésù. Máàkù orí 9 ẹsẹ̀ 23, Jésù sì wí fún un pé, sì rántí o pé Jésù Kristi ó rí bákan náà bó ṣe wà lánàá, bẹ́ẹ̀ náà tuntun rí lónìí, bẹ́ẹ̀ ni yóò sì wà títí. Ohunkóhun tó bá ti sọ látẹ̀yìnwá tẹ́lẹ̀, kò ní sọ pé mo mọ̀ ṣàṣìṣe, foríjì mi, mo fẹ́ yí tí mo ti sọ padà. Ohun tó ti sọ nígbà nì, òun náà ló tún sọ lónìí. Ó sì wí fún un pé ó sì sọ nǹkan kan náà fún ìwọ náà lálẹ́ yìí, bí ìwọ bá lè gbàgbọ́. Ìyẹn ni pé tó o bá kàn lè gbàgbọ́, ohun gbogbo ni ṣíṣe fún ẹni tí ó bá gbàgbọ́. Ohun gbogbo tí mo nílò láti ṣe ni pé mo gbàgbọ́. Kí ló gbàgbọ́? Ohun tó gbọ́, ohun tó gbọ́ nípa Kristi olùgbàlà wa, ohun tó gbọ́ nípa Kristi olùwòsàn wa, ohun tó gbọ́ nípa Kristi olùdáǹdè, ohun tó gbọ́ nípa agbára tí ó dá gbogbo ayé, tí yóò sì tún ìwọ náà dá pátápátá lónìí. Ó gbàyè gbọ́, ohun gbogbo yóò ṣe déédéé pẹ̀lú rẹ. Ayé rẹ gẹ́gẹ́ bí ẹnìkan, ohun gbogbo yóò ṣe déédéé nínú ẹbí rẹ gẹ́gẹ́ bí àgbàpájọpọ̀ ẹbí tẹ́ ẹ ṣe ń gbàgbọ́ lálẹ́ yìí, ohun gbogbo yóò ṣe déédéé nínú ẹbí, ní àwùjọ, nínú ìjọ àdúgbò. Àwọn ìṣòro wà tó ti ń gbé kiri, ó wá ń yọ̀ lẹ́nu pé báwo láti yanjú eléyìí. Gbọ́ Olúwa gbọ́ lálẹ́ yìí, bí ìwọ bá lè gbàgbọ́. Olúwa mo gbàgbọ́, Olúwa mo gbàgbọ́.
Ohun gbogbo ní ṣíṣe fún ẹni tí ó bá gbàgbọ́. Ṣíṣeéṣe yóò sì wá sínú ayé rẹ lálẹ́ yìí ní orúkọ Jésù.
Kò nílò kí n ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé o tiẹ̀ ń la onírúurú ìṣòro kọjá. Mo kàn fẹ́ kí o ní ìgbàgbọ́ nínú Ọlọ́run kí o lè gbádùn rẹ̀. Jẹ́ kó wọlé sínú ọkàn rẹ. Jẹ́ kó mọ̀ ọ́ lẹ́kùnrẹ́rẹ́. Gbà á wọnú ọkàn rẹ lónìí. Olùṣọ́ àgùntàn yóò padà wá báyìí láti fi ọ̀nà àbáyọ hàn wá. Ọ̀nà ìyè nípasẹ̀ ọmọ rẹ̀, Jésù Kristi.
Bàbá, lálẹ́ yìí a dúpẹ́ lọ́wọ́ yín. A dúpẹ́ nítorí ẹ ti rán Jésù Kristi láti wá jẹ́ olùgbàlà aráyé àti olùgbàlà gbogbo ọmọ ìbílẹ̀ nínú ayé yìí tí yóò gbàgbọ́ nínú Jésù Kristi. Bí àwọn èèyàn ṣe fàmì tí wọ́n fẹ́ fi ìṣe ìfisójúṣe sínú ìgbàgbọ́ wọn, Olúwa, mo gbàdúrà wípé nípa oore ọ̀fẹ́ yín, nínú àánú yín, nínú ìfẹ́ yín, ẹ dáríjì wọ́n lórúkọ Jésù. Ẹ jẹ́rìí nínú ọkàn wọn nípasẹ̀ ẹ̀mí yín wípé àti dárí àwọn ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n. Olúwa, ẹ fi ìfẹsẹ̀múlẹ̀ tó dájú sínú ọkàn wọn wípé gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ti jẹ́wọ́, gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ti kọ̀ sílẹ̀, wípé gbogbo àwọn ẹ̀ṣẹ̀ wọ̀nyí ẹ ti dárí rẹ̀ jì wọ́n, ẹ ti parẹ́ lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ láti wá máa gbé ìgbé ayé ọ̀tun ẹ fi fún wọn, ẹ fi oore ọ̀fẹ́ yìí fún wọn lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé ìjìyà fún ẹ̀ṣẹ̀ àti ìdájọ́ nítorí ẹ̀ṣẹ̀ tó yẹ kó wá sórí wọn, ẹ pa gbogbo rẹ̀ rẹ́, ká ẹ sọ wọ́n di òmìnira kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀ àti kúrò lọ́wọ́ ìdájọ́ nísinsìnyí àti títí láéláé lórúkọ Jésù. Olúwa, dúpẹ́ nítorí àmọ̀pẹ́ ti dá wa lóhùn. Ní orúkọ Jésù ní àgbàdúrà. Na ọwọ́ yẹn sókè kí o gbé ọwọ́ kejì lera rẹ níbikíbi tó o bá mọ̀ pé o ti ní ìpèníjà. Bí o ṣe gbàgbọ́, Olúwa yóò bu ọlá fún ìgbàgbọ́ rẹ. So o ti ṣe tán? Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìdánilójú tá a ní wípé Jésù Kristi ọ̀kan náà ni lánàá, lónìí àti títí láéláé, àti wípé ohun gbogbo tó ṣe ó wà nínú orúkọ yìí, ó wà nínú ọ̀rọ̀ rẹ̀. Mo rán ọ̀rọ̀ yín jáde, ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ ìwòsàn, ọ̀rọ̀ ìdáǹdè sínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí. Ẹ fọwọ́ kàn wọ́n, ẹ mú wọn lára dá lórúkọ Jésù. Nípa nínà tá a nà yín, a mú wa lára dá. Ẹ sì rán ọ̀rọ̀ yín jáde, ẹ sì mú wọn lára dá, ẹ sì mú àìlera àti àìsàn kúrò nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Bí ọ̀rọ̀ yìí ṣe ń wọlé, Olúwa, gbàdúrà wípé ọ̀rọ̀ tó tọ́ ẹnìkọ̀ọ̀kan wá báyìí, ẹ jẹ́ kó mú ìwòsàn wá, ẹ jẹ́ kó mú ìdáǹdè wá, ẹ jẹ́ kó mú àmì àti ìyanu wá, tí ó sì mú jíjá gbogbo àjàgà wá fún ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù. Ẹ ṣí, ẹ là àmójútó fọ́ yẹn, ẹ mú kí àwọn arọ, àwọn ẹsẹ̀ tó kù yẹn tí ò lè rìn yẹn kó dìde, kó bẹ̀rẹ̀ sí rìn lórúkọ Jésù. Olúwa, gbogbo àwọn egungun tó ti ṣẹ́, ẹ tún wọn ṣe, kẹ́ ẹ jẹ́ kí wọ́n ní agbára nípasẹ̀ orúkọ àti agbára Jésù lórúkọ Jésù. Kánsà pòórá, ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀ pòórá, àrùn kògbóògùn pòórá ní orúkọ Jésù. Ìsun ẹ̀jẹ̀ yẹn gbẹ kúrò nísinsìnyí ní orúkọ Jésù. Olókólókò tó wà níbí, olókólókò tó wà lọ́hùn yẹn, olókólókò níbi gbogbo, mo rán agbára Kristi nínú ọ̀rọ̀ rẹ̀ sí yín nísinsìnyí. Àti pé bí ọ̀rọ̀ náà ṣe ń tọ̀ yín bọ̀, tẹ́ ẹ gbá ọ̀rọ̀ náà mọ́ra, tẹ́ ẹ tẹ́wọ́ gbà, tẹ́ ẹ gbà á gbọ́, gba ìwòsàn rẹ ní orúkọ Jésù. Olúwa, ẹ fún ọ ní àmì àti ìyanu. Ẹ jẹ́ kí ìwòsàn náà fara hàn, ẹ jẹ́ kí ìdáǹdè náà fi ara hàn. Olúwa, Nísinsìnyí, ní wákàtí yìí, ẹ ṣe lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ yín torí àmọ̀ wípé ẹ ti ṣe é. Ní orúkọ Jésù ní àgbàdúrà. Àmín. Ẹ ti rí gbà. Mo ti rí gbà. Báyìí wàá fi ìṣe sínú ìgbàgbọ́ rẹ. Ohunkóhun tó ò lè ṣe tẹ́lẹ̀ báyìí, bẹ̀rẹ̀ sí í ṣe lórí kókó ìgbàgbọ́ tara ẹni yìí. Iṣẹ́ ìyanu ó ti dọ́wọ́ rẹ.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé ẹ ti jẹ́ alábùkún fún bí èmi náà ṣe rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run. Mo sì gbàgbọ́ wípé ẹ ó fẹ́ tẹ̀síwájú, àmọ́ ẹ nílò láti darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí ẹ sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ má wàá gbàgbé o, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì míì tún ń bọ̀ lọ́nà. Ìbùkún Ọlọ́run dájú fún ọ tí o bá kópa nínú ètò yìí. A dúpẹ́ púpọ̀.